Mi ò lè sọ.
Ẹ sọ.
Tí bá sọ, ìmọ̀ tí. Kò fi bẹ́ẹ̀ sí púpọ̀ láti sọ.
Kò yé mi, ẹ lọ school.
Bẹ́ẹ̀ni. Mo ti mu ọtí yó. Ìlàkàyè mi ti sọnù.
Báwo ni ẹ̀yin tèmi, ladies and gentlemen, mo kí yín káàbọ̀ sí Yorùbá Maestro fún tọ̀sẹ̀ yìí. Mọ́tàrà Àbẹ̀bí lórúkọ tèmi. A ní ohun tó yìnbó ní ẹkùn ọkọ̀ òkè. Fún tọ̀sẹ̀ yìí, àlejò tí mo mú wá, ah, hey, wọ́n ró dẹ́dẹ́, wọ́n kàn dúdú, ṣe ló dàbí àwọn bàbá Ọ̀ṣun yẹn. Èmi wá ń wò wípé pẹ̀lú bí wọ́n ṣe ró dẹ́dẹ́ tí wọ́n kàn dúdú yìí, kán má lọ máa tú òyìnbó fún wa, ṣùgbọ́n ọ̀nà kan náà la fi máa mọ̀. Ẹ má jẹ́ kí n fàkókò ṣòfò. Àlejò wa, ẹ máa kú déédéé wòyí.
Ẹ ṣé.
Ṣàlàáfíà ni?
A dúpẹ́ fún Ọlọ́run ọba Aláwùrábí.
Alihamdulilayi. Àwọn ará ilé ńkọ́?
Wọ́n wà dáadáa lọ́wọ́.
Ẹ bá mi dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Ọmọbọ́lájí Babalọ́lá.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Sọ nípa yín fún wa ní ṣókí.
Iṣẹ́ tí mò ń ṣe ni olùdarí sinimá.
Èwo ń sinimá? Ṣé sinimá ta ti ń wo fíìmù? Wọ́n ti lo aago fún yín. Ẹ mú nǹkan. Ṣé ẹ lè fi ọ̀pá tírín kan lẹ̀ kàn rán sílẹ̀ báyìí? Kẹ́ ẹ lè rọ́wọ́ da ọtí.
I don start o. I never even use 5 seconds.
Èmi ni máa fi ọwọ́ ara mi ṣe ara rẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ fi tún ara yín ṣe.
Drink to the manifestation of God.
Oh yes.
Ẹ má gbà kí ló tẹ̀ ń gbé wá sọ́dọ̀ mi. Ẹ̀yin ni ẹ fà mọ́ra.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Ṣé ká wá tún bẹ̀rẹ̀ báyìí? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Olùdarí àwọn òṣèré.
Àwọn òṣèré, òṣèré, actors. Ẹ máa ń direct actors.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Actors. Èmi mọ iṣẹ́ tẹ̀ ń ṣe o. Torí náà mo mọ̀ tẹ́ bá ń gbìyànjú láti fo.
Mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀. Mi ò ṣe bẹ́ẹ̀.
Kí lẹ máa ń darí?
Kí ni àwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè náà?
Èwo lédè Gẹ̀ẹ́sì?
Gẹ̀ẹ́sì náà ni.
Kí ni Gẹ̀ẹ́sì ní Yorùbá? Ní òyìnbó?
Ètò yóò gbà mí láyè láti sọ.
Ó yá, ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀.
Put your hands together for Jesus.
Gẹ̀ẹ́sì, English.
I try now.
Òun lédè Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Èdè Yorùbá ní Yorùbá. Ẹ fẹ́ sọ pé kí làwọn Yorùbá máa ń pè ní èdè Gẹ̀ẹ́sì? Kí lẹ̀yin fẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì? Ẹ sọ fún mi ní èdè Gẹ̀ẹ́sì.
Gẹ̀ẹ́sì náà ni.
Iṣẹ́ tẹ̀ ń ṣe mo ní kẹ́ ẹ sọ, ẹ sọ fún mi.
Olùdarí àwọn òṣèré.
Eré ṣeré lẹ ẹ̀ ń darí? Ṣé bẹ́ẹ̀ ń darí?
Eré àwọn akọrin.
Eré àwọn. Mo fún yín, mo fún yín, ẹ tẹ̀síwájú. Mo ní kẹ́ ẹ sọ nípa yín fún mi. Ẹ ti sọ orúkọ yín, ẹ ti sọ iṣẹ́ tẹ̀ ń ṣe.
Kò fi bẹ́ẹ̀ sí púpọ̀ láti sọ.
Kò yé mi, ẹ lọ school.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ayé, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Ibo lẹ ti dàgbà? Ibo lẹ ti wá? Ibo náà bí yín sí? Ṣé ti fẹ́ yàwó? Ṣé lọ́mọ? Ẹ̀hẹ́n.
Mo máa sọ gbogbo yẹn.
Ẹ sọ nípa yín, ẹ̀yin lẹ ní, ẹ wò, ẹ̀yin lẹ lè tò.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Kó pọ̀. Ṣé kí n máa bí yín lẹ́yọ kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ah, òjòrò nìyẹn. Alágo mi wọ́n dẹ̀ ti ń fi ojú gbọ́, tí fẹ́ fojú gbé mi torí mi ò gbà ọ́ láàyè kí wọ́n ṣe bẹ́ẹ̀.
Rárá o.
Ṣùgbọ́n màá ṣe bẹ́ẹ̀ fún yín. Ó yá, ibo lẹ ti wá?
Mo wá láti ọmọ ìlú Èkó ni mí. Ìsàlẹ̀ Ìsàlẹ̀ Èkó.
L'Ékòó gangan.
Ọmọ ọjọ́ Àpàsà.
Báwo náà ṣe máa ń kí ọ̀dọ́ Àpàsà?
Mi ò mọ̀ dáadáa o, ṣùgbọ́n díẹ̀ ni mo mọ̀ nínú ẹ̀.
Ẹ̀yin ẹ sọ ilé tẹ́ mọ̀.
Ọmọ ọ̀jọ́ra Àpàsà, ọmọ ìbò dúdú ní oríta Ìgànmú. Ọmọ fọ́fun.
Ah, afọ́fun bí báwo? Ẹ má sọ fọ́fun gbé mu o.
Ẹ báyìí kí n dojú ti ara mi.
Ibẹ̀ ni mo mọ̀ dé.
Ó yá, ẹ ti sọ bí tẹ́ ẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ bí tẹ́ ẹ ti wá. Ó yá, ibo lẹ ti lọ sílé ìwé? Àwọn ilé ìwé wo lẹ lọ?
Mo lọ sí ilé ìwé ní Sùúrùlérè.
Èwo ni ẹ lọ ní Sùúrùlérè? Ṣé mọ̀ pé nípele nípele ni ẹ̀kọ́ nílé ìwé?
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́, ẹ dárúkọ ẹ̀.
Mo fẹ́ dárúkọ ẹ̀, ṣùgbọ́n orúkọ yẹn wà ní èdè Gẹ̀ẹ́sì.
Ní ẹ sọ.
Ètò yóò dẹ̀ gbà mí láyè láti sọ ni.
Ẹ máa sọ.
Mi ò lè sọ.
Ẹ sọ.
Tí bá sọ, ìmọ̀ tí.
Kí lorúkọ ilé ìwé yín?
Yéròkun.
Yéròkun. Ẹ Yéròkun kí ni?
Mi ò mọ̀.
Ẹ jọ, kí ló tẹ ẹ kọ́kọ́, kí ló tẹ wá múra báyìí? Ẹ dẹ̀ jọ Yéròkun yèyé. Ẹ jọ àwọn bàbá òrìṣà.
Mo mọ̀ dé ibì kan.
Ẹ sọ níbi tẹ́ ẹ mọ̀ dé.
Yéròkun. Ilé ìwé Yéròkun. Bẹ́ẹ̀ la sì máa ń pè.
Ah.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ ilé ìtẹ̀ka yẹn? Ẹ jẹ́ n sọ fún yín ní English. Primary school.
Mo ń gbọ́.
Ẹ kí ni primary school ní Yorùbá?
Ilé ìwé ilé ìwé ilé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ bá mi gbẹnu sí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó wà níwájú yín.
Ilé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ṣé àwọn kọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ wà? Ẹlẹ́ẹ̀kejì.
Bóyá ká pè ní ilé ìwé ìtẹ̀síwájú.
Èwo nínú méjì? Ṣé àwọn pé junior secondary school wà, senior secondary school wà, ṣùgbọ́n ẹ jẹ́ á pa gbogbo ẹ̀ papọ̀ pé secondary school. Kí lẹ pé secondary school?
Ẹ láìkì ìbéèrè o.
Ó yá, ó yá, ó yá. Ẹ dà, ẹ dà, ẹ dà, ẹ dà. Ẹ dà. Èyà. Ah.
Mo fi ọwọ́ ara mi ṣe ra mi.
You never see anything. You never see anything.
Mo rí pé múra wá.
You just start.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń fo kọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ètò yóò gbà mí láàyè, kò gbà yín láàyè.
Àti bí àṣà
Èwo kí ni? Ẹ ń ṣe gbogbo ilé ẹ sì ń tẹ.
orílẹ̀-èdè wa àkọ́kọ́.
Ó yá. Ìtẹ̀síwájú.
Àti
Ẹ mú, ẹ ń wé kíní yìí o, ẹ fi ń ṣòfò, ẹ mú kíní jàre. Ẹ̀hẹ́n. Ó yá, èwo lẹ pè ní tẹ̀síwájú?
Olúwa o, ṣàánú fún mi.
Kí ni secondary school ní Yorùbá?
Ilé ìwé ṣé àkọ́dàgbà ni?
It's only God that can answer that.
Àbí ẹlẹ́ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì. Ok. Ẹ lè sọ pé girama. Secondary school ẹ lè pè ní girama.
Ìyẹn náà ń lọ.
Ìyẹn náà lọ. Girama náà lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn girama ńkọ́?
Ah, a bọ́ sí orí títì ọlọ́dà dúdú.
Kí lè ń ṣe lórí títì ọlọ́dà dúdú?
Àwa ń ṣiṣẹ́.
Ẹ wá ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ti kọ́ nípa iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ní Mushin.
Lápò abo ní Mushin?
Ṣókùnbí.
Ṣókùnbí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ràn nípa iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ó jẹ́ kí jẹ́ ara mi. Mo ti yó.
Ó jẹ́ kẹ́ ẹ jẹ́ ara yín. Ṣé ẹ kì í ṣe ara yín tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ni. Rárá o.
Ẹ kì í ṣe ara yín tẹ́lẹ̀?
Rárá.
Rárá, èwo, ṣé ẹ kì í ṣe ara yín tẹ́lẹ̀? Ẹ dáhùn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé mo nífẹ̀ẹ́ iṣẹ́ tí mò ń ṣe.
Ah, ẹ̀yin ní nífẹ̀ẹ́, ṣé bóun ló ń fowó sórí tébù fún yín?
Mo lè má nífẹ̀ẹ́ o.
Ṣùgbọ́n ẹ̀ ń ṣe é torí pé tí ò bá fowó sí ẹ̀, Ẹ nífẹ̀ẹ́, kí wàá lẹ tún wá fẹ́ràn pa ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ó jẹ́ kí n lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́yìn ìgbà tẹ́ wá lówó lọ́wọ́ ńkọ́? Ṣé ìdí tẹ́ ṣe fẹ́ràn iṣẹ́ tẹ́ ń ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n ẹ sọ kankan ló jẹ́ kí ẹ jẹ́ ara yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé kì í ṣara ṣé kì í ṣara yín tẹ́lẹ̀ ni?
Mo ń wá ìtumọ̀ ọ̀rọ̀ kan ní èdè Yorùbá ni.
Kí ni ẹ sọ fún mi? Ẹ sọ fún mi ní English.
Ètò yóò gbà mí láyè láti sọ ni.
Ẹ̀yin ẹ sọ fún mi. Ah, ẹnìkan ṣẹ́jú sí yín bẹ́ẹ̀ yẹn.
Ta ni?
Mo rí tẹ̀ ṣe báyìí.
Rárá o.
Kí lẹ fẹ́ sọ ní English? Ẹ̀yin sọ fún mi.
Mi ò lè sọ báyìí.
Màá dáríjì yín.
Ìwọ Ọlọ́run.
Màá dáríjì yín sẹ́. Ẹ gbà mí gbọ́ ni.
Ìwọ Ọlọ́run. Obìnrin àtètè.
Ah, ẹ gbà mí gbọ́, màá dáríjì yín.
Mo gbà yín gbọ́.
Ẹ̀ẹ́n.
Mo gbà yín gbọ́.
Èmi máa dáríjì yín. Ó yẹ sọ fún mi.
Mo ti yó.
Ẹ sọ fún mi ní èdè Gẹ̀ẹ́sì.
Mo kọ́kọ́ fẹ́ mí kanlẹ̀ náà.
Ẹ mí kanlẹ̀. Ó tó bẹ́ẹ̀.
Mo kọ sí ara mi. Mo kọ sí ara mi.
Ẹ bá mi kà.
Ṣe rere, gbé ìgbésí ayé ìrọ̀rùn.
Kò yé mi. Ẹ nǹkan tẹ́ fẹ́ sọ kọ́ yẹn. Ẹ ní wípé ẹ̀ ń wá bó ṣe ń sọ ní.
Ẹ iṣẹ́ mi ó jẹ́ kí n máa gbé ìgbésí ayé ìrọ̀rùn.
Ẹ ti sọ tẹ́lẹ̀, ẹ ní ẹ fẹ́ràn ẹ̀, ó jẹ́ kẹ́ ẹ jẹ́ ara yín. Ṣùgbọ́n ẹ fẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì.
No, no, èdè Gẹ̀ẹ́sì ẹ̀mí ní lè sọ ń sìn.
Wọ́n sọ no, ẹ bá mi fún wọn láago.
Mo sọ.
Ẹ sọ, ẹ dá kínní mu.
Ó jẹ́ lẹ́ẹ̀kẹta.
Ẹ tí kan lè ara. Ẹ dá, ẹ dá, ẹ dá, ẹ dá, ẹ dá, ẹ dá, ẹ dá.
Ìgbà wo là á ṣe tán?
Ẹ̀yin lẹ ń rọ́kùn o, mi ò ní kẹ́ ẹ rọ́kùn o. A ní pẹ́ ṣe tán. Ó kù ìbéèrè mẹ́ta tí mo fẹ́ bi yín.
Mo ń gbọ́.
Ẹ dààmú náà. Tí
Olúwa o.
You never see anything.
tí 30 bá jẹ́ 30.
Tí ta ni?
30. 30, 30, 3 0, tó bá jẹ́ 30 ní Yorùbá, kí ni 50?
Ìyá tó bí ìyá mi, wọ́n máa ń sọ, ṣùgbọ́n mi ò rántí mọ́.
Ẹ rántí, ẹ mọtí. Tẹ́ ẹ bá mọ̀, ẹ máa mọ nǹkan.
50, ah! 50 lọ́rùndínlógún, 50 pẹ̀lú 20.
50 pẹ̀lú 20 ní 50.
Oh, chim.
20, 20.
Ó yá.
50, 50.
Olè níyí.
Gbogbo wọn handicap.
Mo rí tí wọ́n ṣọwọ́ báyìí fún yín.
Ta ni?
Olè níyí. Ẹ 50 pẹ̀lú 20.
Ṣé ẹ̀yin rí? Ṣé ẹ̀yin rí?
Kí lógún? Kí lógún?
20 ni.
Kí lógún ní English?
Mi ò mọ̀.
Irọ́ ti pa yín kú.
Ọmọ èdè Yorùbá.
Oya, kí ni 50 ní English?
Mi ò mọ̀.
Ó yá, ẹ jẹ́ n bi yín ní ìbéèrè lè. Kí ni ẹ bá rántí ìgbà tẹ́ ẹ dàgbà? Kí ni nǹkan pàtó tó ṣẹlẹ̀ sí yín tẹ́ ẹ lè láéláé gbàgbé? Òyìnbó á ní childhood memory.
Mi ò rántí kankan.
Ah, ah, mi ò fẹ́ràn ẹ̀. Ẹ lẹ́ bọ́ sórí títì.
Owó ni mò ń wá.
Ẹ̀yẹ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ lè láéláé gbàgbé bí tẹ́ ti ń wá owó?
Owó ti gba làákàyè mi.
Ẹ mú ẹ dúró. Níbi tẹ́ ẹ ti ń wá owó, ṣé òun kẹ́ sọ pé bí ẹ ṣe parí ìtẹ̀síwájú ilé ẹ̀kọ́ ìtẹ̀síwájú.
Olówó máa ń fẹ́ owó sí ni.
Ẹ dúró. Bẹ́ẹ̀ ṣe parí ilé ẹ̀kọ́ ìtẹ̀síwájú, àbí ẹ bọ́ sórí títì ọlọ́dà?
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ̀rẹ̀ sí ní wá owó.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn ìgbà yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀, nǹkan kan tó ṣẹlẹ̀ tó yẹ pé ẹ lè láéláé gbàgbé, kò sí bẹ́ẹ̀ ṣe lówó tó?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ o.
Ẹ fi àwọn ará ilé lèmi àti yín la jọ ń sọ̀rọ̀.
Mo gbọ́.
Ẹ ya.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ yìí mi ò bá sọ nísìnyìí, ṣùgbọ́n mo ti mu ọtí yó, ìlàkàyè mi ti sọnù.
Mi ò rántí mọ́.
Ó yá, ẹ mú nọ́mbà láàrin 1 sí 5.
2.
2. Ẹ dárúkọ bí a ṣe ń sọ àwọn ọjọ́ àárín ọ̀sẹ̀, days of the week. Ẹ sọ láti Monday títí dé Sunday.
Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀.
Mi ò ní kẹ́ ẹ kọrin.
Ẹtì, Àbámẹ́ta.
Ẹ sọ, mi ò ní kẹ́ ẹ kọrin, mi ò ní kẹ́ ẹ kọ́.
Bí ṣe máa rántí nìyẹn.
Kò kàn mí. Ẹ sọ ní.
Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ pàtẹ́wọ́ fún mi.
Ó yá, ṣé ẹ lè pera yín Yorùbá maestro báyìí?
Rárá o.
Rárá, mo fẹ́ràn yín, ẹ̀yin jẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n dá yín lẹ́jọ́. Àlejò wa fún tòní, àwọn ni alàgbà. Ẹ rán mi létí orúkọ yín.
Orúkọ mi ni Ọmọbọ́lájí tí àwọn èèyàn mi pè ní.
Ó yá, kí náà pè yín?
Tí àwọn olólùfẹ́ máa ń pè ní.
Mo mọ ìnagijẹ yín kan, High Star. Àbí ṣé ẹ̀yin náà ń pè ní High Star?
Bẹ́ẹ̀ni.
Kí ni High Star ní Yorùbá?
Ìràwọ̀ òkè.
Ẹ gbìyànjú díẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àlejò wa, ìràwọ̀ òkè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni, ṣé ọ̀gbẹ́ni ni àbí ikú bàbá ikú bàbá yèyé?
No, no. Ọ̀gbẹ́ni Olúfimọ́.
Olúfimọ́ Arábàmbí Ọmọbọ́lájí.
Arábàmbí. Ọ̀túnba.
Ọ̀túnba. Ah, ah, ẹ̀yin nìkan tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi dá wọn lẹ́jọ́, bóyá a lè pè wọ́n ní Yorùbá maestro.
Mo débi díẹ̀.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Tó ẹ ṣe tẹ̀ wò wá fún tọ̀sẹ̀ yìí, ẹ má gbàgbé láti fẹ́ràn, kí ẹ fọ́n ká, kí ẹ sì jẹ́ kí a mọ ohun tẹ́ ẹ rò. Ẹ ṣe tẹ̀ ń wò wá.